Mo fẹ́ ká sọ̀rọ̀ ní pápápá ni lórí sinimá àgbáyàmúyàmú, sinimá ni eléyìí tó jẹ́ pé ó mì gbòòrò títí lásìkò yìí, Lísàbí The Uprising. Sinimá yìí ó lakọjá, ó làkàkì, ó gbìyànjú púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sinimá eléyìí tí wọ́n láǹfààní àti kópa ńbẹ̀ ni wọ́n gbìyànjú, eléyìí tó jẹ́ pé wọ́n ṣe dáadáa púpọ̀ púpọ̀. Lára àwọn sinimá eléyìí tó jẹ́ pé èèyàn lè gbóṣùbà ràbàǹdẹ̀ fún àwọn tí wọ́n kópa ńbẹ̀ ìní Lísàbí jẹ́. Lísàbí yìí, wọ́n sọ nípa ìtàn ìgbésí ayé alágbára ọkùnrin ni eléyìí tó jẹ́ pé ọmọ bíbí ìlú Ẹ̀gbá ni, tá a mọ̀ sí Lísàbí Agbòǹgbò Àkàlà. Lateef Adédìméjì ó kópa tó pọ̀ púpọ̀ gan gbáà nínú Lísàbí Agbòǹgbò Àkàlà yìí, ó sì fi ìjẹ́ akíkanjú hàn nínú sinimá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kópa ńbẹ̀ o. Mo kàn fẹ́ ká ṣe àgbéyẹ̀wò díẹ̀ nínú Lísàbí yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń wí àríwísí tiwọn. Lára àwọn sinimá tá a lè pè ní epic movie tó ń sọ nípa ìtàn ìgbésí ayé, tó ń sọ nípa ìtàn ìlú, tó ń sọ nípa àwùjọ kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nílẹ̀ Yorùbá yìí. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ńláńlá, ìṣẹ̀lẹ̀ abàmì ló ti ṣẹlẹ̀ láwọn ayé ìgbà kan nígbà wáṣẹ̀ nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé má lè gbàgbé ènìyàn. Wọ́n sì ní tí ọmọdé ò bá bá tàn, dandan ni kó bá àròbá. Àròbá tẹ̀lé rí yẹn náà ni bá bá tàn. Lísàbí, ọkùnrin takuntakun alágbára eléyìí tó jẹ́ pé ó gba Ẹ̀gbá lẹ̀ lọ́wọ́ àwọn Ọ̀yọ́ látàrí fífipá gba àwọn ìṣàkọọ́lẹ̀ eléyìí tí Ọ̀yọ́ tó ń fipá gba kínní ọ̀hún lọ́wọ́ Ẹ̀gbá láwọn ayé ìgbà yẹn. Kò sí irú ẹ̀ mọ́ nsìn, ká dúpẹ́. Lára àwọn sinimá kan eléyìí tí mo tún máa ń rántí ní Báṣọ̀run Gáà. Báṣọ̀run Gáà ó sọ̀tàn tó pọ̀ gan nípa Ọ̀yọ́ nígbà tí wọ́n ń jọba láwọn ayé ìgbà yẹn, tó sọ̀rọ̀ nípa Báṣọ̀run Gáà, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Lateef Adédìméjì ní executive producer, olóòtú àgbà nípa ti Lísàbí Agbòǹgbò Àkàlà yìí. Adébímpé Oyèbádé Adédìméjì àti Victoria Akújọbí, àwọn ni producer tí wọ́n gbé sinimá yìí tí wọ́n gbé jáde. Níyì Akínmọ́láyan ó ní adarí tó jẹ́ director, ó ṣe dáadáa púpọ̀ púpọ̀. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Níyì, ó ṣe dáadáa as a producer of Lísàbí. Tá a bá sọ̀rọ̀ nípa Ibrahim Chatta tó jẹ́ Ṣàngódèyí nínú sinimá Lísàbí yìí, Ibrahim Chatta gbìyànjú púpọ̀ púpọ̀. Ó jẹ́ ká mọ̀ pé bó ṣe yẹ kí olórí ìlàrí àwọn ọba ṣe lòun ṣe yẹn. Ó túmọ̀ sí pé Ibrahim Chatta ìbílẹ̀ paraku ni, ó mọ̀ nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ púpọ̀ púpọ̀, ó dẹ̀ play role yẹn dáadáa. Mo fẹ́ ká kàn ṣe àpẹẹrẹ àgbéyẹ̀wò láàárín ìlàrí ọba àkọ́kọ́ yẹn eléyìí tó jẹ́ pé ó tutù, ìlàrí yẹn tutù jù. Ó túmọ̀ sí pé tí wọ́n bá fẹ́ fìyàn jẹ bí olórí ogun, bí balógun, tàbí àwọn tí wọ́n ń léwájú àwọn tí wọ́n lọ ń gba nǹkan, fagídí gba nǹkan wá, bọ́n ṣe ń ṣe láwọn ayé ìgbà yẹn, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó lákíkanjú. Ìlàrí àkọ́kọ́ yẹn eléyìí tí ó lọ bá ọba ọlọ́dàn yẹn kò lákíkanjú, irú ẹ̀ ò yẹ nípò yẹn yá, torí ẹ̀ náà ṣe pa nípa ẹ̀sìn. Ìpa akíkanjú kọ́ ni wọ́n pa. Ẹ rí i pé Ṣàngódèyí tí ṣe Ibrahim Chatta, òun náà ló gùn ló pa ní ìpakúpa níwájú ọba Aláàfin nínú eré sinimá Lísàbí ni mò ń sọ. Ibrahim Chatta ń tiẹ̀, ó jẹ́ kán mọ̀ pé akíkanjú lòun, ó dẹ̀ play role yẹn dáadáa lórí bó ṣe ń ṣe nínú sinimá yẹn, tó máa fipá gba nǹkan, fipá bá nílò, fipá ṣe lè, fipá ṣe tàn, kì í bẹ̀rù, ó dúró lórí ẹsẹ̀ títí ó fi kú. Ó tẹ̀ jẹ́ pé ìwàkiwà ló wù, ṣùgbọ́n ó jẹ́ kán mọ̀ pé akíkanjú lòun. Tán bá fìyàn sírúpò bẹ́yẹn, ẹni náà gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé akíkanjú náà fi síbẹ̀, jagunjagun ni. Ẹ jẹ́ ká wo láàárín Fẹ́mi Adébáyọ̀ eléyìí tí ó jẹ́ ọlọ́dán, ìyẹn Olú of Ọlọ́dán nínú sinimá Lísàbí, àti Ọdúnládé Adékọ́lá eléyìí tí ó play role Aláàfin Ọ̀yọ́ nínú sinimá Lísàbí yẹn. Fẹ́mi Adébáyọ̀ ló play role Olú of Ọlọ́dán. Láàrin àwọn méjèèjì, wọ́n jẹ́ ká mọ̀ pé ẹni yòówù tí wọ́n bá pè lọ́ba, ẹni yòówù tí wọ́n bá fi jọba, akíkanjú alágbára ló gbọ́dọ̀ jẹ́. Ẹni jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ kì í jọba ò nílẹ̀ Yorùbá. Yá nígbà tí àwọn Ìlàrí tí wọ́n fẹ́ lọ gba ìṣàkọọ́lẹ̀ tipátipá nílùú Ọlọ́dán, ẹ̀rí bó ṣe jáde tán tì wọ́n, ó mọ̀ ìpá Aláàfin lágbára jòun lọ, síbẹ̀síbẹ̀ ó sì jáde tán tì wọ́n pé no, ó ti tán, gbogbo ìwàkiwà tẹ̀ ń wù yìí kò sáyè yẹn mọ́. Ọ̀kan lára àwọn olóyè ẹ̀gán sọ pé ẹgbẹ́ ní tẹ́ fẹ́ gbé wọn bá ta ní rèé, máa gbé lọ. Ṣùgbọ́n ọba Ọlọ́dán tí ṣe Fẹ́mi Adébáyọ̀ ó ní rárá, wọn ò gbé nǹkan kan lọ mọ́. Kó tó wá di pé wọ́n wá lọ fagídí gbé wá kí wọ́n tó pa. Abẹ́rẹ́ nígbà tí wọ́n fẹ́ pa gan, ó sì takò Aláàfin pé ìwọ ọmọ òkú máa pa mí, ṣùgbọ́n kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ó sọ níwájú ẹ̀, ó túmọ̀ sí pé ikú akọni ló kú, bá kíkanjú ṣe ń kú nìyẹn. Ilẹ̀ Yorùbá, ẹni tó bá jẹ́ alágbára kì í bẹ̀rù, alágbára kì í bẹ̀rù. Ikú akíkanjú ìní Ọlọ́dán ló kú níwájú Aláàfin. Kudos to Fẹ́mi Adébáyọ̀, ó ṣe dáadáa lápá abẹ́yẹn. Adékọ́lá ṣe dáadáa, ó jẹ́ ká mọ̀ pé akíkanjú alágbára làláàfin, ẹ̀rù kì í bà. Tá bá ní ká wo Lísàbí fúnra ẹ̀, ìyẹn Lateef Adédìméjì, ó play role yẹn dáadáa, àti Oṣókẹ́nù tá a mọ̀ sí Bọ̀wálé Adédayọ̀. Bọ̀wálé Adédayọ̀ yìí, ó ní a mọ̀ sí Mr Macaroni. Òun náà ó ṣe dáadáa púpọ̀ púpọ̀, bó ti jẹ́ pé èdè Ẹ̀gbá yẹn ò dán mọ́ lẹ́nu, ó ṣà ń wọlé, ó ń jáde, ó ń wọlé, ó ń jáde, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì ṣe dáadáa. Lateef Adédìméjì ó gbìyànjú púpọ̀ púpọ̀ gẹ́gẹ́ bí Lísàbí, ó ṣàfihàn Lísàbí gẹ́gẹ́ bí alágbára.
Àti ẹni tó lọ́gbọ́n tó lóye, torí pé Lísàbí yìí kò kọ́kọ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ yìí pé òun jálágbára kan bì kan. Àgbẹ̀ paraku táwọn tó kù jẹ́ náà iná rò pé òun náà jẹ́, ó dẹ̀ kò dẹ̀ tètè fi hàn. Ẹ rí i pé ọgbọ́n àti làákàyè ló kọ́kọ́ lò nígbà tí ó sọ pé àárò ni àwọn yóò máa ṣe. Àsìkò tí wọ́n fẹ́ sun àárò tiẹ̀ fún ni ló pè wọ́n, ló bá wọn sọ̀rọ̀, ló ró wọn lágbára kó tó di pé wọ́n gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn àfipágba ìṣàkọọ́lẹ̀ Aláàfin, àwọn làrí eléyìí tí Aláàfin tó rán wá sílẹ̀ Ẹ̀gbá. Lísàbí gbìyànjú púpọ̀ púpọ̀. Oṣókẹ́nù náà gbìyànjú o. Àwọn èèyàn ń fojú ọ̀lẹ wo Oṣókẹ́nù, ó dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun kì í ṣọ̀lẹ o, ó tiẹ̀ jẹ́ pé òun náà ò fẹ́ṣẹ́ ṣe níbẹ̀rẹ̀. Ó gbẹ̀mí lé ọ̀rẹ́ ẹ̀ púpọ̀ púpọ̀ jù tí í ṣe Lísàbí. Lísàbí dẹ̀ ń pòwe fún un wípé à ó jẹ́ ya múra síṣẹ́. Àwọn òṣèré wọn kópa tó pọ̀ nínú sinimá Lísàbí. Lateef Adédìméjì òun ló ṣe Lísàbí Agbòǹgbò Àkàlà. Oyèbándé Adébímpé Adédìméjì, ìyẹn ìyàwó Lateef Adédìméjì, òun ló ṣe Ìkẹ́ọlá nínú sinimá Lísàbí. Ibrahim Yekini Tamusi Ìtẹ̀lẹ̀ òun ló ṣe Sàlàkọ́, lára àwọn ọ̀rẹ́ Lísàbí Agbòǹgbò Àkàlà ni. Adébọ̀wálé Adédayọ̀ òun ló ṣe Oṣókẹ́nù. Ọdúnládé Adékọ́lá òun ló ṣe Aláàfin nínú sinimá Lísàbí. Gabriel Afọláyan, Ọdúnbámitẹ́fà lòún ṣe, tó jẹ́ pé lára àwọn ọ̀rẹ́ Lísàbí ni Agbòǹgbò Àkàlà fúnra ẹ̀. Kọ́lá Ajéyẹmí náà ń bẹ nínú Lísàbí, Akínolú ló ṣe. Múyìwá Adémọ́lá ló ṣe Aláké tilẹ̀ Ẹ̀gbá nínú sinimá Lísàbí Agbòǹgbò Àkàlà. Sinimá yìí ò tí ì parí síbẹ̀. Sinimá Lísàbí Agbòǹgbò Àkàlà ò tí ì parí síbẹ̀. Eléyìí tí a kọ́kọ́ wò ó ní Lísàbí The Uprising, ṣùgbọ́n eléyìí tó máa jẹ́ bí apá kejì ó ń bọ̀ ní inú oṣù kínní ọdún 2025. Ìyẹn ni wọ́n pè ní Lísàbí A Legend Is Born. Lísàbí A Legend Is Born, tó sì jẹ́ pé Lateef Adédìméjì á tún kópa tó pọ̀ tó jọjú nínú sinimá Lísàbí. Ṣùgbọ́n lára tí mo rí nínú sinimá tí ò yẹ kí ó fi bẹ́ẹ̀ wà níbẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ kan tí Ṣàngódèyí Ibrahim Chatta tó ń sọ nínú sinimá yìí, ó jẹ́ ká mọ̀ pé eré náà fi ń ṣe. Kò sì yẹ ká mọ̀ pé eré náà fi ń ṣe. Eléyìí tó sọ pé wọ́n ti gé ti òun lọ, àwọn ọmọlẹ́yìn àwa sọ pé olúwa mi ò gbọ́ nǹkan kan mọ́, kò yẹ kán sọ bẹ́ẹ̀ lérò tèmi, torí pé bọ́n ṣe sọ yẹn àti mọ̀ pé eré náà fi kíní ṣe, kò yẹ ká mọ̀. Àṣàkẹ́ ló ń sọ, wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ nínú orin ẹ̀, àwọn náà wá gbé wọnú eré, torí pé wọn ò ní sọ ńgbà yẹn wípé wọ́n ti gé tì mí lọ. Àṣà ni táwọn olórin hip hop dà tí wọ́n á fi gbé wọnú eré yẹn. Kò yẹ ká mọ̀ rárá pé eré náà ń ṣe, ó yẹ ká wò ó tán létà létà ká ṣe àmà wò ká fíìmù yẹn dẹ̀ dùn. Ṣùgbọ́n moment tí wọ́n ti sọ, wọ́n ti gé mi létí lọ báyìí, àwọn èèyàn á gbọ́ kàn kó bẹ́ẹ̀, wọ́n á gbé lọ bòmí pé ah ah, anyway, eré náà là ń fọmọ ayé ṣe. Lára àwọn ọ̀rọ̀ míì eléyìí tí mo rò pé wọ́n bá lu ọ̀rọ̀ míì fún ẹni eléyìí tí Ṣàngódèyí, ìyẹn Ibrahim Chatta tó sọ pé ẹni bá ṣe wèrè, wọn ò ní sọ bẹ́ẹ̀ láyé ìgbà yẹn, ẹni bá ṣe wèrè, ẹni bá ṣe wèrè báwo, àti ara ń kàn yọ. Wọ́n lè sọ pé ara ń kàn yọ, ṣùgbọ́n bọ́n sọ pé ara ń kàn yọ yẹn, àwọn èèyàn máa gbé kíní yẹn lọ sọ́dọ̀ Ọlámídé tó sọ pé ara ń kan Gaza, gẹ́gẹ́ bí àwọn ọmọ ọ̀sìn ṣe máa ń sọ. Àwọn èdè òde òní tí wọ́n ń lò nínú àwọn sinimá yẹn, èmi ṣàkíyèsí pé wọ́n bá má ti lò ó kó jẹ́ pé gbogbo èdè tó ń lò ń bẹ̀ pátá kó jẹ́ tayé àtijọ́. Ṣùgbọ́n eré náà ni àfọmọ́ ayò ṣe nínú sinimá Lísàbí Agbòǹgbò Àkàlà. Ẹ̀kọ́ tó ń fẹ́ ká kọ́ àti kọ́, àwọn tó ń fẹ́ ká mọ̀ àti mọ̀, àwọn costume, àwọn nǹkan tó ń lò, wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀. Bó tiẹ̀ jẹ́ pé kò lè dàbí in tó ṣẹlẹ̀ yẹn gangan, kò lè dàbẹ́, ṣùgbọ́n wọ́n gbìyànjú púpọ̀ púpọ̀. Tá a bá wá ní ká fún wọn ní mark, èmi náà lè fún wọn ní 8/10 torí pé wọ́n try, wọ́n gbìyànjú. Mark wo lẹ́yìn fẹ́ fún wọn? Ẹ kọ sí comment section kẹ́ ẹ jẹ́ ká mọ̀ tẹ́ fún wọn. 8/10 ìnáwó fún wọn. Gbogbo ẹni tẹ́ ẹ kópa nínú sinimá Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹ gbìyànjú gan ni o. Apá kejì ẹ̀ kò ní pẹ́ dé, ọdún tó ń bọ̀ ló máa jáde ní January 2025. Àwa náà á máa gbòdede. Ẹ ṣeun o, ẹ lẹ́bẹ̀ẹ́ kó kalẹ̀.